Àríkẹ́ ilé aráyé. Àyàdí ọ̀nà lẹ́ o, ọmọ lọ́jọ́ ayẹyẹ. 5th of May lè ní jẹ́ àyájọ́ tàbí ọ̀nà ni. Ó yẹ palẹ̀ mọ́ fọmọ lọ́jọ́ yìí. Adéọlá Àríkẹ́ o, happy birthday to you. Happy birthday to you.
Yemi Adeye on the mix.
Adéọlá Àríkẹ́, mo kí ọ káàbọ̀ sọ́dún tuntun rẹ̀. Ayádìyó na mọ̀ ké sí, happy birthday to you. Lọ́mọ lọ́jọ́ ìbí òní, ìjọyọ̀ oníbọ̀ rẹ̀ dáadáa. Ọjọ́ pẹ̀lẹ́ lè jẹ́ àyájọ́ tàbí ọ̀nà ni. Ẹ dákun, ẹ bá mi palẹ̀ mọ́ fọmọ lọ́jọ́ ìbí òní dáadáa. Adéọlá Àríkẹ́, ọjọ́ pẹ̀rẹ̀ gangan lè ní jẹ́. Ó yẹ palẹ̀ mọ́ fọmọ lọ́jọ́ ìbí. Adéọlá Àríkẹ́, happy birthday to you. Adéọlá ooo. Ayádìyànà ọmọ kèsì ẹ̀ wá túbọ̀ ṣọ̀pọ̀lọpọ̀ lọ́lọ́ níbú ọ̀rẹ́ ni. Dámilọ́lá pẹ̀lú aláyọ̀ ló pè mí tó lọ́jọ́ bẹ̀rẹ̀ kankan lè ní jẹ́. Àti Justina wọ́n ní kìkì ọ̀ dáadáa pẹ̀lú abídáwọ̀ ní pé ìgbà ọdún ọdún kan ní. Ìgbà ọdún ọdún kan ọdún kan yẹn. Adéọlá, òkú ọdún, òkú ọdún tuntun rẹ̀. Jẹ́ kí n bá ọ délé bàbá tó bí ọ, bàbá tó bí ọ lọ́mọ. Lọ́mọ ṣe kọlà lábẹ́ Ọlọ́run, ẹ̀yin náà ni. Ọmọ àjọ gọ́gọ́ payọ́kù mọ́, ọmọ lóla, àní tún mọ́kọ́ abẹ́, ẹ̀yin lọ́ máa bó nílé ńlé, títún lè jáde. A ní kí lónílé fẹ́ ṣe, àtúnṣe lé bó ṣe wù ú. Ṣe bẹ́yìn lọ́mọ aláyà bíbí, ọmọ ọba àná, ilé gbogbo kí aláyé rẹ̀. Ó yẹ palẹ̀ mọ́ fọ́mọ lọ́jọ́ ìbí. Adéọlá Àríkẹ́, happy birthday to you.
Happy birthday to you.